Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá Tinubu, Olúwa dá Tinubu sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá Tinubu sí fún wa. Ẹ bá mi ṣí ẹ. Ṣe bọ́mọ wa ni, ṣe bí bàbá wa ni, ṣe bá wa lóko. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Ṣé dáadáa mo bá gbogbo ẹ máa wọ pé kí ló kọlu Lady K? Ayọ̀ ni bàbá ti sọ̀rọ̀. Ó tọ́ bí ò tọ́. Ẹ jẹ́ serious. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Èmi ọmọ yín náà ni mo tún dé, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún dé o. Ẹ bá mi ṣe gbòsàgbòsà fún bàbá Tinubu. Ẹ bá mi kíra fún bàbá Tinubu. Ẹ bá mi sọ fún bàbá pé wọ́n ṣe o. Èmi dúpẹ́ lọ́wọ́ wọn o. Kọ́ ló tún bàbá wa dẹ́ẹ̀mí wọn sí o. Mo mọ̀ pé ìyẹn wọn máa wò pé kí ló kọlu Lady K. Màá wá sọ̀túnmọ̀ ọpẹ́ mi, ìdí ọpẹ́ mi fún bàbá Jàgàbá. Màá wá sọ fún yín. Ẹ má tí ì comment o, ẹ má tí ì bú mi o, ẹ má tí ì pè mí lọ́dàlẹ̀ o. Ẹ ṣe sùúrù, ẹ gbọ́ tẹnu mi o. Ẹ gbọ́ tẹnu mi, ẹ gbọ́ ohun tó wà nílẹ̀ tí mo fi ṣàdúrà fún bàbá Tinubu o. Ẹ jẹ́ tún forí sẹ́nu. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Tinubu, Olúwa dá bàbá sí fún wa. Olúwa dá Tinubu sí fún wa. Ẹ ṣàmì náà. Ọlọ́run bá wa dá Tinubu sí. Ọlọ́run tó bàbá wa fún Tinubu ní okun àti agbára láti ṣe pàṣán fi nà àwọn ọmọ aláìgbọràn tó wà ní Nàìjíríà. Ẹ bá ṣàmì. Ọlọ́run bá mi fún Tinubu ní ẹ̀mí gígùn kó lè túbọ̀ na àwọn ọlọ́rọ̀ abetí dídi tó wà ní ìlú Nàìjíríà. Tó bá wù yẹn ṣàmì, tó bá yẹn bá ṣàmì, máa sọ tẹnu mi. Ọlọ́run o, ìwọ ni mò ń bẹ̀, bá mi fún Tinubu lẹ́mìí gígùn kó lè ráyè ṣe pàṣán. Ọlọ́run ló Tinubu, Bọ́lá Ahmed, ọmọ olódòdẹ, bàbá Jàgàbà, bá mi túbọ̀ fún ní agbára, bá mi lò ó láti fi fìyà jẹ àwọn aláìgbọràn tó wà Nàìjíríà. Ṣẹlẹ̀ ní gbọ́ ni bàbá ti sọ̀rọ̀ sókè. Bàbá Tinubu, ikú ò ní pa yín. Ìdí tí mo fi ṣàdúrà fún yín, ṣẹ́rí tí ò bá dà báyìí, àwọn èèyàn ò ní gbọ́, wọn ò dẹ̀ tún ní gbọ́n. Tí kò bá dá bó ṣe dà yìí, àwọn èèyàn ò ní gbọ́, wọn ò dẹ̀ ní gbọ́, wọn ò ní gbọ́, wọn ò ní gbọ́. Ṣùgbọ́n nísìn tó dà báyìí sìn, tí Ọlọ́run ti lo Tinubu láti fi ṣí kọ́kọ́rọ́ ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nísìn, ẹ fẹ́ sọ fún mi pé a lot of people ti mọ̀ pé Nàìjíríà ti fail, kò sí kankan mọ́ ní Nàìjíríà? Ẹ kọ sí comment section, ẹ lè comment sí. Ṣe fẹ́ sọ fún mi sìn wípé ìyàwó èèyàn ò tí ì ṣí? Ṣé ẹ fẹ́ sọ fún mi nísìn wípé ọpọlọ àwọn èèyàn kò tí ì máa ṣiṣẹ́ normal normal báyìí sìn? Òun mo ṣe sọ wípé kọ́ ló túbọ̀ bá mi dá Tinubu sí, kọ́ ló túbọ̀ bá mi fún ọmọ olódòdẹ ní okun àti agbára láti lè fi ṣe pàṣán, láti lè fi nu àwọn èèyàn. Wọ́n á lè mọ̀ pé kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà, àfi kí ìran Yorùbá dá dúró. Wọ́n á lè mọ̀ pé kí ni, kò sí nǹkan kan ní Nàìjíríà mọ́. Wọ́n lè mọ̀ wípé Nàìjíríà is not our country. Wọ́n lè mọ̀ wípé àfi ká padà sí orísun wa, òun láyé wa lè fi tùbà, ló lè fi tùṣẹ. Àfi ká dá dúró. Wọ́n ti kẹ́ran mérò. So Ọlọ́run ọlọ́jọ́ ìní, ìbàjẹ́ àárọ̀ lẹ́ ń wò mí, ìbàjẹ́ ọ̀sán, ìbàjẹ́ alẹ́, wákàtí tí ìbá wù kẹ́yìn wà tẹ́ fi ń wo fídíò èmi Olúwakẹ́mi Ìfẹ́ Olúwa Àyọ̀ká, aka Lady K, the baby of Yorùbá Nation. Ọlọ́run tó ní wákàtí àtúbọ̀ bá mi fún bàbá Tinubu lókun àti agbára láti jẹ́ kó worst jù báyìí lọ fún wọn ní location 9. Ìgbà yẹn lórí everybody apẹ́tọ́ finally. Àwọn tó jẹ́ pé orí wọn ti pé díẹ̀ sí, tí wọ́n ti ń pariwo wípé àwọn regret wípé àwọn dìbò, kò tí ì pé tán. Orí wọn ìpé tán. Torí wọn bá pé tán, Wọ́n máa láwọn gbàgbé nípa ààbò Yorùbá Nation làwọn fẹ́. Náà bàbá ti bọ́ síta, bàbá ti sọ̀rọ̀. Kí lẹ wá fẹ́ ṣe fọ́mọ olódòdẹ báyìí sí? Ṣebí nígbà yẹn lọ tí bàbá ń pariwo èmi lókàn, èmi lókàn, èmi lókàn, bàbá ò bọ́ síta wá promise ẹ̀yin èèyàn ní anything. Ṣùgbọ́n ìfẹ́ tẹ̀yìn ní sí ọmọ olódòdẹ, ìfẹ́ wípé à ọmọ Yorùbá ni, ẹ jẹ́ kí Yorùbá débẹ̀, ẹ̀yin èèyàn náà lè jẹ́ ká Awólọ́wọ̀ débẹ̀, ẹ jẹ́ ká Bíọ́lá débẹ̀, Yorùbá lélẹ́yìí tó dìdí gbàpò tí bò tí kì í ṣe pé wọ́n lọ́mọ wá, ẹ lọ́ lọ́mọ Ọbásanjọ́ wà ní lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n fi tù yé lójú ni. Ṣùgbọ́n ilé ẹ lọ́mọ yín gangan gangan ni tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ tó dìde tán, òun lẹ fi tẹ̀lé. Nísìn ìlẹ̀kẹ̀ ti jábọ̀ di ọmọ yìí, di ọmọ yìí ti yẹ̀ báyìí sìn. Àlọ́ Ọlọ́run á túbọ̀ bá mi fún bàbá yẹn lókun àtagbára. Ọlọ́run á túbọ̀ bá mi dá bàbá Tinubu sí láti po gbogbo ẹ̀ pọ̀ tán finally, kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Ọlọ́run á túbọ̀ lo jàgàbá ju bó ti lò ìlọ láti fi ba gbogbo ẹ̀jẹ̀ tán pátápátá. Bàbá ò sì ní kú. Ìwọ̀fà lẹ́nu, ohun tó bá wọn lẹ́nu yín ni ẹ mọ̀ fẹ́nu yín rò. Kì í ṣe ìyàwó ló jẹ Tinubu. Ohun tí bàbá fẹ́, bàbá ti gbé dẹ̀ tiẹ̀. Ẹ̀yin èèyàn lẹ́dẹ̀ ní ìṣòro ayé yín tẹ̀ ń bá yé náà. Bàbá bọ́ síta, bàbá sọ̀rọ̀. Kí n tó gbé fídíò wá, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti rí fídíò yẹn, àbẹ́yìn tẹ́ ẹ̀ tí gbọ́n tí Tinubu ṣe tó sọ, tẹ́ bá wá gbọ́ báyìí, kí lẹ fẹ́ ṣe? Ẹ jẹ́ àjọ sáré gbọ́ ohun tí bàbá Tinubu sọ, ká wá máa tẹ̀síwájú. Ó lẹ́tìkẹ́. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ jọ̀ọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ lè máa gbádùn program ẹ̀mí ọmọ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ó yẹ jẹ́ àgbọ̀.
The cost of fuel has gone up.
Owó epo ti lọ sókè àti gbogbo oúnjẹ.
Food and other prices have followed it.
Ẹ ti gẹ́gẹ́ ẹ̀kọ́ tán.
Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not.
It shock me. It shock me. Eh? It shock me. Eh? Eh? It shock me. Eh? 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 Shock me. Ṣé kò shock yín? Ẹ gbọ́ dáadáa. Màá tún play fún yín. Àwọn kí n tó tún play, jẹ́ ọkọ ṣẹ̀fẹ̀. It shock me. Eh? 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 It shock me. Eh? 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 It shock me. Bàbá ní máa tún play o. Máa tún play. Tí bàbá bá ti sọ English, ìbá bàbá yín tún sí Yorùbá. Bàbá ní owó epo ti lọ sókè. Àwọn understand. Wọ́n ní gbogbo oúnjẹ tí wọ́n, àwọn understand wípé ṣùgbọ́n kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí. Wọ́n ní kò sí. À Yorùbá ẹ̀dẹ̀ fìyà jẹra yé báyìí. Ẹ̀yin ìran Yorùbá nídẹ̀ fẹ́ máa jábọ́ lójú mi. Àwọn máa ṣe o. Ta dẹ̀ sọ fún yín. Wọ́n ní orí òkèrè kókókókókó láwo. Bàbá wí fọ́mọ ẹni a gbọ́. Bàbá wí fọ́mọ ẹni a gbà. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo. Ẹ takú, ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn. Ẹ wo ibi tó wá bá yín dé. Ẹ wo ibi tẹ́ padà wá kàn mọ́. Ó wá padà di àgbò. Ó padà di màlúù. Ó wá kàn yín yámayàmá. Ó kàn yín yámayàmá. Ó kàn yín síbi tí ò dáa. Ẹ wo ibi tẹ́ bá dé. Ẹ wo ibi tẹ́ fọwọ́ ara yín fà. Ẹ wo ibi tẹ́ síra yín wọ̀. Ẹ̀yin ìran Yorùbá, láì ṣe wípé ẹ̀rẹ́ ni sọ fún yín, láì ṣe pé àṣì yín létí, láì ṣe pé àṣàlàyé fún yín wípé kíní máa padà jájó yín lójú, wípé kíní máa padà yọ ọ́ lẹ̀ fún yín, wípé kíní máa padà dìbànújẹ́. Ẹ má jẹ́, ẹ má lò ó, ẹ má gbà á, ẹ má mú, ẹ ṣàtakú. Ẹ sọra yín dorí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Bàbá wí fọmọ ẹni àgbọ́, bàbá wí fọmọ ẹni àgbà. Náà ẹ jẹ́ wá máa interpret. Ẹ ṣe sí bá mi share. Ẹ jẹ́ kó yé gbogbo àwọn èèyàn wípé bàbá Tinubu ti sọ wípé ogun tó wà nílẹ̀, no solution. Ogun ewé epo wọ́n o, ẹ bá wa dá subsidy padà, kò sọ̀rọ̀. Ìyà ń jẹ wá o, kò sọ̀rọ̀. Oúnjẹ tí wọ́n o, kò sọ̀rọ̀. Bàbá ní how I wish. Ẹ gbóyìnbó yẹn, how I wish wípé solution lè wà ní, but there is no solution. Ah! Ṣe statement yẹn, ó yẹ kẹ́ máa gbé káàkiri ní o gbogbo ayé pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ fèsì lọ́wọ́ ní location náà ìsìn. Ó yẹ kẹ́ máa jẹ́ kó yé onílé, kó yé àlejò, kó yé ọmọdé, kó yé àgbà, kódà Kóyún inú gan tètè máa mọ̀ ọ́ lẹ́yìn sí i o. Àwọn ọmọ tó bá fẹ́ ṣe mistake wá sáyé sí kọ́ tètè jápa, kọ́ padà síbi tó ti ń bọ̀, because àsìkò tó ń bọ̀ sí location nine, inú ìyà burúkú ni wọ́n bọ̀. That means pé tó bá tún wá worst ju bí tẹ bá dé lọ́jọ́ tó ní lọ, no solution náà ni. Tó bá worst jù báyìí lọ, no solution. Bàbá ní no solution. Wọ́n ló wu àwọn pé ká ní ó ṣe ṣe ni kí solution wà, àwọn á ṣe, but no solution. Bàbá Bọ́lá Ahmed ní kò sí solution sí ìṣòro ayé Nàìjíríà, kò sí solution sí ebi tó ń pa yín, kò sí solution sí ìyà tó ń jẹ yín, kò sí solution sí àìlówó lọ́wọ́ yín. Wọ́n ní kẹ́ láwọ́ yín, kẹ́ fomi lò, kẹ́ mọ̀ bá yí. Àbákú laṣọ ewúrẹ́. Mo mọ̀ pé àwọn kan ní ẹ̀ jẹ́ kàn nígbà tó ti kúrò Nàìjíríà. Nígbà mo wà Nàìjíríà, ṣé mi ò pariwo fún yín ni? Ká nígbà mo wà Nàìjíríà, gbogbo yín bá bọ́ta, ṣé ẹ̀rù bẹ́ẹ̀ mi náà ní bọ́ta? Àníjọ ṣe rally, àníjọ fẹ̀ fún. Ṣùgbọ́n ẹ̀gbọ́n, mo dẹ̀ ya jápa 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 jápa. Ẹ má bínú ẹ̀yin ìyá yìí, bàbá, àwọn èèyàn sì máa bú mi. Àwọn kan wà tó bá wo fídíò yìí, wọ́n lẹ́jọ́ mi kọ́ nígbà mo ti jápa. So kó tó ní pọ́ máa fi mí ṣe yẹ̀yẹ́, kó tó ní pọ́ máa bú mi, ẹ jẹ́ tètè ya rẹ́rìn-ín o. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu His Excellency ẹ bàbá wa Tinubu. Ó yá.
The cost of fuel has gone up.
Ẹ jẹ́ àmà interpret. Bàbá ní the cost of fuel have go up. Bí has go up dẹ̀ ní mi ò gbóyìnbó. Ó túmọ̀ sí wípé owó epo ti lọ sókè. Owó epo ó ti lọ sókè. Okay.
Food and other prices have followed it.
Oúnjẹ àti àwọn nǹkan míì náà ti tẹ̀lé. Owó epo ti lọ sókè. Oúnjẹ pẹ̀lú àwọn nǹkan míì bíi dọ́là, bíi ata, bíi ẹja, bíi chicken, epo, òróró, Maggi, iyọ̀, ata, àlùbọ́sà, òun náà ti tẹ̀lé, ó ti lọ sókè. Ó yá, ẹ bá mi ṣí ẹ jọ̀ọ́, mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. As e dey sweet me, e dey pain dem. As e dey sweet me, ọmọ, e dey pain dem. Àwa tí Yorùbá Nation tá a dúró tán, ó yẹ kí kinní máa dùn mọ́ wa ni. Ó yẹ ká kàn máa ṣí ẹ̀, ká máa fa àwọn ọlọ́rọ̀ àbètí dídì, ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ṣé àsọ fún yín. Ó tọ́ bí kò tọ́, yọkọlú yọkọlú kò wá tọ́ bí ìyàwó gbọ́kọ ṣọ́lẹ̀ ọkọ yọké. Yọkọlú yọkọlú kò wá tọ́ bí ìyàwó gbọ́kọ ṣọ́lẹ̀ ọkọ yọké. Ó yẹ ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Ẹ ṣí ẹ̀ fún wọn, kí ni wọ́n máa bàjẹ́ tó bá tí wọ́n pé yẹ́ẹ̀ ayé àwọn rèé. Àbámọ̀ kò kì í ṣáájú ọ̀rọ̀, ó máa ń kẹ́yìn ọ̀rọ̀ ni, kó wá máa dàbámọ̀ fún wọn. Ó yá. E dey sweet me. E dey sweet me. Ó yá.
Households and businesses struggling.
Household
Things seem
Wọ́n ní business, gbogbo nǹkan ló ti gba kìràkìtà, struggle, kìràkìtà. Ah! Ẹ tí rí kankan location náà. Ó yá, bàbá.
anxious and uncertain.
Okay.
I understand the hardship you face.
Wọ́n ló yí àwọn
I
Bàbá ní ó yí àwọn àsìkò tó le gógógógógógó tẹ́ ẹ̀ fèsì yìí. Bàbá ní ó yí àwọn ohun tẹ́ ẹ̀ là kọjá. Ṣùgbọ́n kò sí solution sọ́rọ̀ ayé yìí. Síbẹ̀ ní ọmọ olódòdẹ, ọmọ olódòdẹ, òun ló lè ṣe ọmọ olódòdẹ. Wọ́n ní kí n má kọrin. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá Tinubu sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá Tinubu sí fún wa. Ọlọ́ba dá Tinubu sí kó túbọ̀ fìyà jẹ wọ́n dáadáa. Ó yá.
I wish there were other ways, but there
Bàbá ní I wish, I wish. Ó túmọ̀ sí wípé ìbá I wish. Kí ni òyìnbó I wish? I wish, mo lérò pé ọ̀nà míì lè wà, ṣùgbọ́n kò sí. Ṣùgbọ́n kò ṣe kí ni? Kò sí, kò sí. Ah, bàbá Tinubu, ikú ò ní pa yín. Tí kò bá ṣẹlẹ̀ báyìí, mi ò ní lè fẹ́ gbogbo 36 síta kí n mọ́ rẹ́rìn-ín. Tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bàbá Tinubu, mi ò ní lè máa jó kí n máa fò sókè.
Tinubu, ẹ ní kú láéláé. Bàbá Tinubu, ẹ ní kú. Bàbá Tinubu, ẹ lọ fọkàn balẹ̀, kò sí solution. Ẹ jẹ́ kó máa jẹ̀yà wọn lọ. Wọn ò gbọ́ràn ni. A ti sọ fún wọn pé ẹ lè offer wọn lẹ́ni tì, ṣùgbọ́n wọ́n lẹ́nu wá rùn. Wọ́n sọ ìyálà ìyá wọn dòbúkọ tó ń rùn. Ó yá, bàbá, à ń gbọ́ yín.
There's not.
There is not. Ṣe ti gbọ́ báyìí? Bàbá lọ́rọ̀ ayé yóò ní solution Nàìjíríà yìí. Kò sí solution fọ́rọ̀ owó epo. Kò sí solution fún ebi ń pa wá ooo. Àwọn àbókéré. Ebi ń pa wá. Pé wàá ṣẹlẹ̀ Nàìjà wàláì. Àwọn àbókéré. Bàbá Tinubu, ebi ń pa wá o. Ẹ jẹ́ wo fídíò yẹn wá ti bá rí tòsí. Bóyá gèdè kọ́kọ́ play eléyìí sí fún yín lẹ́ẹ̀kan kí n tó wá bá yín gbé yẹn wá, ẹ tún lè gbọ́, ẹ tún gbọ́.
The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not.
Ṣé ti gbọ́? Bàbá ní kò sí solution lẹ́yìn kẹ́ máa láwọ́ yín, kẹ́ máa fomi lò ó. Ẹ máa láwọ́ yín, ẹ máa fomi lò ó. Ẹ máa láwọ́ yín, ẹ máa fomi lò ó. Bó bọ̀ ó ní ah ah, wow, ta ló wà lọ́ndà péjì yìí? In fact, mo máa ń like bẹ́ẹ̀ ni ṣe máa ń gbé show. Ah, mo bọ̀, mo bọ̀, mo fẹ́ bá yín wá. Ẹ láwọ́ yín, ẹ fomi lò ó, èmi ń pa wá o. Ṣé mo máa rí fídíò yẹn tó sì báyìí? Bí iṣẹ́ òpin máa rí tó sì kí wọ́n dẹ̀ gbà yín lásìkò púpọ̀. Yeah, ẹ̀yẹ ṣàbẹ̀mí share. Ẹ máa share. In fact, I can't stop laughing. Eh? Ebi ń pa wá o. Bàbá Tinubu, ebi ń pa wá o. Ebi ń pa wá o. Bàbá Tinubu, ebi ń pa wá o. Ẹ jẹ́ wo bí a máa rí bí wà. Ebi ń pa wá o. Bàbá Tinubu, ebi ń pa wá o. Ebi ń pa wá o. Bàbá ní solo solution, kẹ́ láwọ́ yín, kẹ́ fomi ló bẹ́ o. Bàbá ní kò sọ̀rọ̀ ń bẹ́ o, kẹ́ má bá yí o. Kò sí solution sí ìṣòro tó wà ní ìlú Nàìjíríà o. Ẹ mọ́ ọba yí o. Orí yín ló mú yín o. Ọlọ́run ló mú yín o. Àìgbọràn ló kó bá yín o. Àti sọ fún yín. Wàhálà tí bàdá yìí fídíò yá dùn mí ṣá. Kẹ́ wá wo bọ̀wọ̀ àbó kí ṣe sunkún. Bàbá Tinubu, ebi ń pa wá o. Oyún inú gan ti ké, ebi ń pa wá o. Yeah. Oyún inú, oyún inú, oyún inú gé, ebi ń pa wá o. Ẹ àwọn kan làwọn ilé, ẹ jẹ́ kí sáré fún yín lélẹ̀. Ẹ jẹ́ sáré fún bàbá Tinubu lórí ilé. Ẹ máa gbélé lọ́nà.
Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọ̀kànbalẹ̀. Ìjọba èmi ló dàrú. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn. Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ jẹ́ àtúngbọ́, ẹ jẹ́ àtúngbọ́. Ẹ̀fọ́ ló bá dé.
Ìjọba èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Èmi ló kàn yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọ̀kànbalẹ̀. Ìjọba èmi ló dàrú. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba
Ṣẹ́rí, bàbá ti wá dáhùn sí ẹ̀yin olórin tẹ́wọ́ studio, ẹ̀yin tẹ́wọ́ studio, bàbá ti wá fèsì fún yín. Kò sí bẹ̀rù Ọlọ́run kankan ń bíbá yìí o. Ogun tó wà ńlẹ̀ yìí, Oògùn kẹmọ́ bá yí ni o. No solution to this problem. Ẹ gbọ́, no solution to this problem. Ẹ láwọ́ yẹn, ẹ mọ́ fomi lò ó, ẹ mọ́ lò ó sẹ́jẹ̀, ẹ mọ́ jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ́ bá yí, ẹ mọ́ yí mọ́, ẹ mọ́ gbádùn ẹ̀. Ẹ gbọ́, ẹ mọ́ ṣe kí ni, ẹ mọ́ gbádùn ẹ̀. Jẹ́ àtúgbélé náà.
Tó bá pé Tinubu ló wọlé president, ayé wa pé Tinubu, ẹ bá ń sọ fún wọn pé ayé dìbò fún wọn nítorí Yorùbá ni, kìí ṣàwọn gangan. Táyé bá fẹ́ wo sàákún iṣẹ́ wọn, wọ́n ṣiṣẹ́ lóòótọ́. Báyé bá sì fẹ́ wo ìdàkejì, ìdàkejì náà tó kọ́ mọ̀ wọlé, ayé mọ́ dìbò fún wọn. Àmọ́ tó bá mú Alhaji Ahmed Tinubu wọ president Nàìjíríà, bàbá, iṣẹ́ lọ́fẹ̀ẹ́ kẹ lọ ṣe ń bẹ̀ o.
Ó ti wọ̀ báyìí.
Bẹ́ẹ̀ bá dójú tilẹ̀ Yorùbá, ojú ó tì í tẹ́ ẹ bá lọ tán. Tinubu ò sì fẹ́ jẹ president torí owó, torí gbogbo Nàìjíríà náà tẹ́lẹ̀ owó ẹ̀ ló wà.
Ṣé ẹ gbọ́?
History ló fẹ́ make.
Kí ni mo sọ?
It is better for you, sir, to make a good history. Tẹ́ ẹ bá wọ president yẹn táàrí ń pàtì kankan, táyé tún sunkún lásìkò tiyín náà, àwọn ọmọ yóò sunkún tẹ́ ẹ bá lọ tán. Àlejò ní tiẹ̀.
Èpè lálẹ́.
Bí àti ẹsẹ̀ yẹn lèmi jíṣẹ́ fún táàrí táàrí lè kojú yín.
Ẹ jọ̀ọ́. Ẹ bá mi ṣí ẹ̀ fáfáà yẹn.
Bàbá lè jẹ́ fún wa lóòótọ́, àmọ́ àfa làwa fún yín. Àfa sì bàbá ọba. Yorùbá láyé bẹ́ẹ̀ dìbò fún lára Tinubu. Tẹ́ ẹ bá débẹ̀, àbí kẹ́ ẹ rẹ Yorùbá lẹ́kún. Tá a bá tún sunkún tẹ́ ẹ bá débẹ̀, àmọ́ gbọ́dọ̀ ni ó fún yín ṣe o. Àmọ́ tẹ́ ẹ bá lọ fìgbádùn pẹ́fẹ́ ṣe é sì lásán mékì ẹ̀ kẹ́lẹ̀ débẹ̀, tẹ́ a tún wá sunkún gbà tí Tinubu débẹ̀. Ẹ má wulẹ̀ fọkànbalẹ̀. Tẹ́ ẹ bá lọ tán, ẹni yín ò ní dùn. Ẹni tó ṣe dáadáa gan lórí Nàìjíríà gan, ẹ̀yin ẹ̀dùn Yar'Adua.
Ẹ̀yin bàbá mi, ṣe rí bàbá yìí ṣe fídíò yìí nígbà tí bàbá Tinubu ò tí ì débẹ̀.
Tó bá pẹ́ Tinubu ló wọlé.
Nísìnyí tí bàbá Tinubu ti wá débẹ̀ táwọn èèyàn ti ń sunkún yìí, ẹ jọ, irú fídíò wo làáfàá yìí máa tún release next video? Kí ló máa bá dé? Kí ló máa sọ síbẹ̀ láì wá tí di president? Ẹ gbọ́ gbogbo èpè burúkú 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 tó ti ṣẹlẹ̀ fún Tinubu wípé tó bá débẹ̀ tán, tí àwọn èèyàn bá padà sunkún, àwọn ọmọ ẹ̀ máa sunkún gbẹ̀yìn ayé wọn. Bàbá Tinubu wá ti bọ́ táǹsì, wọ́n ní problem tó wà lẹ̀ yìí, wọ́n ní kẹ́ láwọ́ yín, kẹ́ fómi lónìí, no solution. Ẹ gbọ́, bàbá ní no solution ju wípé kẹ́ máa bá yí àbáyé àbákú láṣọ ewúrẹ́. Bàbá Tinubu ní kẹ́ máa bá yí, wọ́n ní bẹ́ẹ̀ ṣe máa bá kú nìyẹn. Wọ́n ní kò sí solution. Ẹ jọ, kí lẹ fẹ́ ṣe é sìn? Kí lẹ fẹ́ ṣe é sìn níbi tọ́rọ̀ dé dúró yìí? Wọ́n ní no solution. Gbogbo èèyàn ti ń sunkún ebi o. Àáfàá yẹn ní tí bàbá bá débẹ̀ tán, tí àwọn èèyàn bá sunkún ebi, wàhálà ni. Nísìn àwọn èèyàn sunkún ebi gidi báyìí sìn, àtàgbà àtọmọdé àtọyún inú, ariwo ebi ni wọ́n ń pa. Ó dùn mí tí mi rí fídíò àwọn Fúlàní yẹn nítòsí, ṣùgbọ́n dá mi lójú pé a lot of people máa ti rí fídíò wọ̀nyẹn tí àwọn Fúlàní yẹn fi sunkún pé ebi ń pa wá, bàbá Tinubu, ẹ ṣe eré o, ẹ ṣe kíní dáadáa. A sọ fún yín, a sọ fún yín. Òun ló jẹ́ kí inú mi dùn sí bàbá Tinubu pé Ọlọ́run lo bàbá yẹn láti fi ṣe pàṣán fẹ̀yìn aláìgbọràn tí ẹ̀ pọn mílẹ̀ dòǹgbẹ, tí a sọ fún yín tẹ́lẹ̀nu wá ń rùn tẹ́lẹ̀ ìjọba Nàìjíríà ló lè ṣe. So how market báyìí? Ẹ gbádùn market yẹn, ọjà yẹn dùn àbí? Ọjà yẹn mú yes. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àní mi jù bẹ́ẹ̀ lọ lórí ètò fídíò tí mo tún fẹ́ fi wọ̀nyí. Mi rí nítòsí, ẹ mi rí nítòsí àgbéyẹ̀wò àjọ mi pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ẹ̀yẹ ṣáà ti ṣe kiri, ẹ tan notification bell yín, ẹ subscribe sí YouTube mi. A tún máa fi ayọ̀ àti àlàáfíà tún máa fi pàdé. Ẹ má gbàgbé gbogbo àwọn product dáadáa lórí ìkànnì wa. Gbogbo ẹ ṣe kí ni, ó wà bẹ́ẹ̀ tó ń tà wàràwàrà wàràwàrà wàràwàrà, ajẹ́bí dán gidi ó wà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ń tà, ó mú yes. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní high blood pressure, ẹ̀yin tí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ṣe, ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yóò lè dáadáa, tẹ́ ní the man power, ẹ̀yin tẹ́ ní di ti rheumatism, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ lórí WhatsApp mi. Ẹ̀yin tẹ́ tún wá nídìí àwọn hòtẹ́ẹ̀lì ìgbàlódé tẹ́ lè lodge sí ní Nàìjíríà, ẹ̀yẹ kọ̀ọ̀kan kù TM Royal Hotel nílùú Ìbàdàn, ibẹ̀ ni ẹ máa lọ. Ẹ̀yin tẹ́ bá nídìí accommodation tẹ́ lè lodge sí ní Nàìjíríà, 30 minutes driving. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀ sí After Winners $2,500 òun ni per plot. Ṣẹ̀dẹ̀ ilẹ̀ ibẹ̀ yẹn, àwọn tó bá rà nísìn, wọn ò ní mọ iye o. Ṣe rí few lẹ́yìn ọdún díẹ̀ sísìn, ẹ mọ̀ nǹkan tẹ́ rà. Ṣe rí gbogbo Lẹ́kì, Àjà, gbogbo bẹ̀yẹn ti kún o. Ibi táwọn èèyàn lọ nìyẹn. Èmi gan débẹ̀, mo rí àwọn estate, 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 estate. Mo wò ó pé wow, ṣé irú bíbá ẹ lọ́wọ́ dé nǹkan tó tó ìmọ́lẹ̀ sí, tí iye àwọn èèyàn ò dẹ̀ tí ì ṣí sí gbogbo bẹ̀ lọ títí? Ṣùgbọ́n àwọn tó ti dè nǹkan mọ́lẹ̀ síbẹ̀, ah, kábíyèsí o. Tẹ bá gbọ́, ó lẹ́tìkẹ́. Àwọn estate tó wà ń bẹ̀ no be small small estate. Àwọn estate tó yẹ pé àwọn big big celebrity ló bá wọn advert ẹ̀, ló bá wọn polówó ẹ̀. Àwọn Àyùbá and co ni wọ́n bá wọn polówó ẹ̀, because ibẹ̀ yẹn, ẹ má jẹ́ fẹnu ròyìn fún yẹn. Tẹ bá nídìí ilẹ̀ síbẹ̀, 2,500 per plot ni. Ẹ pè mí sórí aago. Ibi tí mo ti dé ni kí n tó kúrò ní Nàìjíríà. Mi ò mọ̀ pé a máa tètè jù sórí igbá báyìí. Mi ò bá túbọ̀ ṣe fídíò bẹ̀ sọ́wọ́ kó tó di wípé mo kúrò lé. Ẹ ṣeun gan, ojú òní tì yín. WhatsApp number mi òun lẹ̀ wò lójú screen yẹn. Ire o,